Ṣèyí Mákindé ń gbìyànjú láti di ààrẹ lọ́dún 2027. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ní òun tó gbangba sùn lọ́yẹ́ tí òun sì lè fi ẹnu ara òun sọ̀rọ̀ tóun bá ń wá nǹkan. Ó sọ ọ̀rọ̀ yìí láti fèsì sí ìròyìn tí àwọn kan ń gbé káàkiri pé òun ń wá ipò ààrẹ níbi ètò ìdìbò ọdún 2027. Ní ọjọ́ Ẹtì ní Mákindé sọ̀rọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí oko Fáṣọlá Farms tó wà ní ìlú Ọ̀yọ́. Ṣáájú ni àwọn kan ti ń gbé ìròyìn lábẹ́lé pé Ṣèyí Mákindé fẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2027. Gómìnà Ọ̀yọ́ náà sọ pé kò yẹ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ ṣáájú ẹni tó lọ́rọ̀ tàbí máa wọ́ ọ̀rọ̀ pọ̀ nítorí òun gbójúgbóyà láti sọ nǹkan tí òun bá ń fẹ́ láì gba àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní àwọn kò ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nítorí ìfẹ́ ẹnìkan láti jẹ ààrẹ Nàìjíríà, ṣùgbọ́n nǹkan tí òun ní láti sọ ni pé òun máa jáde sọ̀rọ̀ lásìkò tí òun bá ń fẹ́ nǹkan. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àṣeyọrí rẹ̀ gẹ́gẹ́ bí olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Mákindé ní òun kò ní bàbá ìsàlẹ̀ kankan àti pé àwọn aráàlú ló fẹ́ràn òun tí wọ́n sì yàn òun sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pinnu lọ́dún 2019, mi ò ní bàbá ìsàlẹ̀, kò sì sẹ́ni tó ṣe àtìlẹ́yìn fún mi, àwọn aráàlú ló pinnu láti dán ẹlòmíràn wò. Ó wòye pé ṣáájú kí òun tó di gómìnà, níṣe ni àwọn kan ń gbèròyìn pé òun kò ní ìrírí kankan nínú ìṣèjọba nítorí pé òun kò ṣe ipò òṣèlú kankan rí. Ó wáá rọ àwọn ọmọ Nàìjíríà láti fún àwọn olóṣèlú láti ẹgbẹ́ òṣèlú mìíràn láàyè kí wọ́n má sọ Nàìjíríà di orílẹ̀-èdè oní ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.